Oṣù kẹwàá ti wọlé dé o. Gbogbo ìràwọ̀ pátá, ẹ wá gbọ́ àlàkalẹ̀ àwọn ohun tó yẹ kẹ́ tẹ̀lé, àwọn ṣíṣe àti má ṣe, ohun tó yẹ kẹ́ tẹ̀lé nínú oṣù yìí tóṣù kẹwàá tọdún 2025 yìí tá fi dára, tá fi sunwọ̀n fún yín, tẹ́ fi rí tiyín ṣe nínú oṣù yìí. Mo kí Ọlọ́run ọba, mo ṣèbó Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbà Ọ̀rúnmìlà, atórí ẹni tí ò sunwọ̀n ṣe, ẹlẹ́ẹ̀rí ìpín tóun tàyàn mọ́. Mojúbọ ọkùnrin, mojúbọ obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ìwọ tó ń wò mí, bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ ènìyàn. Ojú tó fi ń wò mí ò ní fọ́, ọwọ́ tó fi ń ṣí ẹ rẹ̀ ò ní fi gbọ́mọ sí, ò ní fi balẹ̀ tàbànújẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníràwọ̀ iná tó kanran yan Aries, ẹ súnmọ́ bí kí ẹ wá nǹkan fìdílé. Tí ẹ bá gbọ́ àlàkalẹ̀ àwọn àmọ̀ràn yìí tí ẹ sì mú wọn lò, á ràn yín lọ́wọ́ púpọ̀ nínú oṣù yìí. Nínú oṣù yìí, kẹ́ rí dájú pé gbogbo nǹkan tó jọ mọ́ àbínú àbíjù, ẹ jìnnà sí pátápátá. Bẹ́ẹ̀ sì ni àwọn nǹkan tó dàbí àlá tẹ̀ ńlá pátá, ẹ rí dájú pé nǹkan bí ara sí wọn, látàrí pé àwọn àlá tẹ́ máa lá, àwọn àlá tó ṣe é pé mẹ́sẹ̀jì á máa wáyé láti bẹ̀ ni, àwọn àlá tó lápẹẹrẹ fún gbèsè ayé yín ni. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ó dára púpọ̀ kẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí kí ẹ gbìyànjú láti fi ẹja àjàbọ́ kí ẹ fi borí yín, ẹ sì jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ ìjà tàbí ìfanfà pátápátá, kó má bàa dín pé bóyá ó máa fẹ́ àtàkì yín pẹ̀lú nǹkan kan, bóyá bí ọ̀bẹ ni, bóyá gò ni, àbí nǹkan míì tó jọ mọ́ weapon, tàbí kó fẹ́ fún yín máàkì lára, kẹ́ kíyèsára. Ẹ gbìyànjú láti sa ipá torí ọ̀tá lè pọ̀ nínú oṣù yìí. Gbogbo nǹkan tó jọ mọ́ ohun tẹ́ fi jagun, tẹ́ fi ṣẹ́gun ọ̀tá pátápátá, kí ẹ ṣe wọ́n lọ́tùn lósì. Mo jẹ́ kẹ́ rúbọ àwọn àgbàlé lórí kí ẹ ṣe bẹ́ẹ̀, kò wá dára rárá kí ẹ mu ọtí lásìkò tẹ́ ń ṣiṣẹ́. Ẹ má mu ọtí ṣiṣẹ́, kò dára rárá o, kíṣẹ́ náà má bàa padà di rúdurùdu, kẹ́ kíyèsára. Bẹ́ẹ̀ sì ni kí ẹ gbìyànjú láti mọ bá a ti ń ní ìfaradà, bó tilẹ̀ jẹ́ fún ìgbà ráńpẹ́, kí ẹ má yára ju bó ṣe yẹ lọ. Nǹkan tẹ̀ ń lé, kí ẹ má sọ̀rọ̀ ìtìnú rárá rárá nínú oṣù yìí o. Ó ṣeé ṣe kó padà bọ́ sí fún yín, kẹ́ padà ṣàṣeyọrí lé e lórí. Ẹ má wà too desperate ju bó ṣe yẹ lọ. Ní gbẹ̀yìngbẹ̀yìn sì rèé, ẹ gbọ́dọ̀ gbàyàn sílé o, ẹ gbọ́dọ̀ gba àjòjì sílé. Ẹni tó bá ti jẹ́ stranger tàbí tọkàn yín bá ti ń wò pé ẹni mi ìfẹ́ gbà sílé, ẹ má gbà sílé rárá rárá o. Ẹ wà lórí ọwọ́ yín dára. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tẹ́ wá ń wò mí, ẹ súnmọ́ bí kí ẹ wá nǹkan fìdílé. Ẹ gbọ́ àwọn àmọ̀ràn yìí, yóò wúlò fún yín púpọ̀ ní oṣù yìí. Kí ẹ sì bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ wúlò fọ́pọ̀ ènìyàn. At least ẹ gbìyànjú láti ṣiṣẹ́ tó jọmọ́ ẹ̀ ń fọ orí yín tàbí ẹ̀ ń ṣe nǹkan tó jọmọ́ spiritual work láti lé gbogbo nǹkan tó dàbí negativity, àwọn nǹkan tó dàbí ọwọ́ ọ̀tá, láti lè dànù pátápátá, tówó ṣeé ṣe kí ọ̀tá fẹ́ pọ̀ kó lè fẹ́ máa fa ìdíwọ́ dènà lórí iṣẹ́ ni tàbí lórí ohunkóhun. Ẹ wá rí dájú pé ẹ lòdì sí gbogbo nǹkan tó jọ mọ́ à ń rèròǹgbà tí ó tọ́. Tèròǹgbà ìtọ̀ tó bá ń wáyé sí yín lọ́kàn, kẹ́ tètè yá mọ́ bẹ́ẹ̀ fẹ́ máa kọ́ tiẹ̀ pátápátá, látàrí pé àwọn èròǹgbà ìtọ́ yìí tẹ́ bá ń fàyè gbà á fẹ́ ṣe nínú oṣù yìí, kẹ́ kíyèsára púpọ̀ o. Ó dára tí ẹ bá lè bọfá nínú oṣù yìí, á ràn yín lọ́wọ́ láti bá yín ṣẹ́gun àwọn ohun bí nínú oṣù yìí pátápátá. Bẹ́ẹ̀ sì ni àwọn àlátẹ́yìn náà máa lá, ẹ kọbi ara sí púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni kẹ́ jìnnà sí pé ẹ̀ ń jẹun níbi tó ṣe pé ẹ̀ wulẹ̀ trust dáadáa. Ẹ ṣó oúnjẹ jẹ níta, ẹ ṣó oúnjẹ jẹ nílé ọ̀rẹ́. Oúnjẹ tẹ bá sè fúnra lára yín, àbí ìtọ́sẹ̀ níṣojú yín, àbí èyí tí ẹ̀yin bíi mélòó kan jíjọ fẹ́ jẹ papọ̀, kò sí wàhálà níbẹ̀. Ṣùgbọ́n mo gbóúnjẹ yìí wá tọ̀dọ̀ yín ni mo ní kí n gbé fún yín. Ẹ kíyèsára púpọ̀ nínú oṣù yìí o. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tẹ̀ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò ìkẹ́ wá gbé ilé kí ẹ mú lò. Ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21 nínú oṣù yìí, ohun tí ẹ bá ti lè ṣe, ẹ má ṣèlérí ẹ fẹ́nikẹ́ni, kò dára rárá o. Ó dára kẹ́yìn náà kẹ́ bọrí yín pẹ̀lú ẹja àjàbọ́. Bẹ́ẹ̀ sì ni ẹ ṣètọ́jú ojú yín dáadáa nínú oṣù yìí. Ẹ má jẹ́ kí yẹ̀pẹ̀ àbí nǹkan àbí òkúta kókó sí yín lójú. Ẹ má fojú gbá, kẹ́ kíyèsára, kẹ́ ṣètọ́jú ojú yín. Ẹ rí dájú pé ẹ mọ́kàn ara yín balẹ̀. Gbogbo nǹkan tó jọmọ́ ìfàǹfà tí ó lẹ́sẹ̀ ńlẹ̀, jìnnà sí. Bẹ́ẹ̀ sì ni ìfaradà àti sùúrù á ràn yín lọ́wọ́ púpọ̀ láti ṣàṣeyọrí lórí ohunkóhun tí ẹ bá ń ṣe nínú oṣù yìí. Bákan náà sì rèé, kẹ́ ṣe péréyà lórí ojúkójú tó bá ń wò yín, káwọn ojú náà fọ́ dànù. Àwọn ojúkójú, àwọn ojú ibi, àwọn ojú tó ṣe é pé wọ́n ń wo bẹ́ẹ̀ ṣe fẹ́ gbégbà, wọ́n ń wo báyìí yín fi fẹ́ lọ, kẹ́ rí dájú pé ṣe péréyà lórí ojúkójú nínú oṣù yìí o. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan tó bá jọmọ́ nǹkan tó ti dùn ju bó ṣe yẹ lọ, ṣúgà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jìnnà sí torí ìlera ara yín nínú oṣù yìí. Bákan náà ní ìgbẹ̀yìngbẹ̀yìn, ẹ̀yin tẹ́ ń dá ṣiṣẹ́ yín tó yàtọ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ oṣù, ẹ jìnnà sí iṣẹ́ alẹ́ o. Iṣẹ́ alẹ́ kò dára nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tó ṣe é pé ẹ̀ ń lọ síbi iṣẹ́ náà, ẹ kíyèsára pẹ̀lú ìrìn òru nínú oṣù yìí o. Kò ní sí láburú láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, ẹ ṣe ẹ fídíò yìí. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ yìí, ẹ ní láti rí dájú pé ẹ gbìyànjú láti lo àwọn nǹkan àwọn àgbàlagbà, nǹkan ìyọ́nú àwọn àgbà káyé yọ́nú sí yín nínú oṣù yìí o. Kẹrí tí yín ṣe nínú oṣù yìí, kó má bàa sí iṣu rárá nínú oṣù yìí fún yín. Bẹ́ẹ̀ sì ni kò dára rárá kẹ́.
Kẹ́yìn náà lẹ́yìn gba àlejò tàbí àjòjì sílé kó wá sun ilé yín fúngbà pípẹ́ nínú oṣù yìí kò dára. Tó bá ṣe pé ẹ ti lẹ́ni tó ń gbé pẹ̀lú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ọ̀tọ̀ o, ṣùgbọ́n ènìyàn tuntun kò dára. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ẹ rí dájú pé ẹ báyàn pàdé àpòpọ̀ láti sọ̀rọ̀ èèyàn láì dá, láti ṣàbòsí, gbogbo nǹkan yẹn jìnnà sí kó má bàa padà bounce back léyìn lórí. Gbogbo nǹkan tó jọ mọ́ à ń ṣe ṣìnà pátápátá, ẹ jìnnà sí kó má bàa bí àdánù fọ́ta yín nínú oṣù yìí. Kẹ́ kíyèsára, ẹ wá kíyèsára, gbogbo àánú kọ́ lèèyàn ṣe o. Bákan náà sì rèé, kò dára rárá kí ẹ bá ẹni tó jájòjì kí ẹ bá rìnrìn àjò tàbí kí ẹ tẹ̀lé àlàkalẹ̀ ẹni tó bá jẹ́ àjòjì nínú oṣù yìí, kẹ́ kíyèsára. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, gbogbo nǹkan tó bá jọ mọ́ nǹkan inú ilé, nǹkan àárẹ̀ yẹn àtọkọ, nǹkan àárẹ̀ yẹn àtìyàwó, nǹkan mọ̀lẹ́bí yẹn, ẹ má ṣe sọ síta. Secret yẹn kí ẹ pa mọ́ kó má ba bí ìṣubú, kó má ba bí kí mọ̀lẹ́bí dàrú. Kẹ́ kíyèsára púpọ̀. Ẹ̀yin oníràwọ̀ iná tó gbóná riri Leo pátápátá, ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́ àlàkalẹ̀ ohun tẹ́ gbọ́dọ̀ tẹ̀lé nínú oṣù yìí. Ẹ bá ń ṣí ẹ fídíò yìí. Ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀ láti darí ara yín, láti darí iṣẹ́ yín, láti dúró lórí ẹsẹ̀ yín lórí nǹkan kí nǹkan tó bá jẹ́ ti yín. Ẹ kíyèsára, ẹ má ṣe fẹ́ nìkankan ṣe aláṣẹ lórí nǹkan tó bá jọ mọ́ nǹkan ti yín gangan nínú oṣù yìí o, kó má bàa jẹ́ pé wọ́n á ṣe kúmọkùmọ kẹ́ tó dé. Ẹ kíyèsára púpọ̀. Ẹ wá gbọ́dọ̀ ní ẹ̀ ń gẹrun yín dán. Ẹ̀yin tẹ́ jọ́kùnrin, ẹ má gẹrun yín dán pátápátá ní oṣù yìí. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ jóbìnrin náà, kò dára kí ẹ gẹrun yín rárá ní inú oṣù yìí o. Nínú oṣù yìí sì rèé, ẹ rí dájú pé ẹ ṣe ìwúre kọ́ ló ń gbé yín borí àwọn ọ̀tá, pàápàá wọn ní ìlara lè pọ̀. Ẹ ṣe pírẹ́yà kọ́ ló ń gbé yín borí wọn. Bákan náà sì rèé, àwọn tó bá ṣe pé ń bá ṣe, tó bá dàbí ìgbà pé òun ò bá ti yín mu, tàbí tó dàbí ìgbà pé ẹ̀ ń kẹ́fín pé bóyá ọkàn yín ò true pẹ̀lú wọn dáadáa, ẹ rí dájú pé ẹ jìnnà sírú àwọn èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni gbogbo secret yín, ẹ má máa sọ fọ́rẹ̀ẹ́, ẹ má sọ fẹ́nikẹ́ni nínú oṣù yìí, torí secret tẹ́ sọ fún èèyàn yẹn, wọ́n á padà gbé jáde o, tí yẹn sì lè ṣàkóbá fún yín. Kẹ́ kíyèsára. Bákan náà sì rèé, gbogbo ìpàdé, gbogbo party kọ́ ni kẹ́ ẹ lọ́nu oṣù yìí o. Ìtọ́kàn yín bá ti mú ni kẹ́ ẹ lọ, tàbí kẹ́ ẹ ó dára kẹ́ máa ṣèwádìí ṣáájú kẹ́ tó lọ ìpàdé tàbí lọ sí party nínú oṣù yìí. Kẹ́ kíyèsára. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ funfun Virgo tẹ́ wá ń wò mí tàbí láàrin August 23 sí September 23, ẹ bá ń ṣe fídíò yìí pátápátá kó jẹ́ wúlò fọ́pọ̀ ènìyàn láti rí dájú pé oṣù yìí ò le koko fún yín, láti rí dájú pé ẹrí tí yín ṣe lóṣù yìí. Prayer ni tí yín, ẹ ṣe prayer dáadáa púpọ̀ púpọ̀, kẹ́ sì ṣe ìwúre tàbí kẹ́ ṣe àwọn nǹkan tó jọ mọ́ spiritual work láti fi rí dájú pé gbogbo nǹkan tó dàbí ìṣòro pátá ó clear pátápátá, ẹ̀ ní ìṣòro kankan lórí iṣẹ́ ni àbí lórí ohunkóhun. Bẹ́ẹ̀ sì ni ẹ gbìyànjú láti rí dájú pé àyíká yín wà ní ìmọ́tótó, ara yín gan wà ní ìmọ́tótó. Ẹ má rìn níbi ìdọ̀tí, ẹ má fàyè gbàdọ̀tí láàyè. Tí ìdọ̀tí ó bá ti sí láyìíká yín, àwọn ohun rere á máa rọ̀gbà yín ká púpọ̀. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, kò dára kí ẹ finú tọ̀yàn púpọ̀ ju bó ṣe yẹ lọ. Ẹ má finú tọ̀yàn rárá, ẹ má gbára léèyàn rárá. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá ní òkú lọ́run, ó dára kí ẹ ṣèrántí wọn nínú oṣù yìí o. Pẹ̀lú wọn bá nǹkan tágbára yín bá ká, ẹ ṣèrántí wọn. Bákan náà sì rèé, tí olólùfẹ́ yín bá gbà yín lámọ̀ràn, ọkọ ni àbí ìyàwó, ẹ gbọ́ kí ẹ mú lò, ó máa ràn yín lọ́wọ́ nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni ó dára púpọ̀ kẹ́yìn náà fi ẹja àjàbọ́ kẹ́ fi bọ́rí yín o. Bákan náà sì rèé, ẹni tó bá jẹ́ àjòjì, ẹ̀yin náà gbọ́dọ̀ lẹ́ ń tẹ̀lé àjòjì jáde àbí ẹ̀ ń finú tán àjòjì rárá nínú oṣù yìí. Kẹ́ kíyèsára. Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra ta bí láàrin September 24 sí October 23, nínú oṣù October tá wà yìí, oṣù oríire, oṣù ayọ̀ ló máa jẹ́ fẹ́yìn tẹ̀ ń lòrà wọ̀ yìí o. Látàrí pé ó ṣeé ṣe kẹ́ ẹ ráwọn kan jájẹ́ nínú oṣù yìí dáadáa, ẹ gbìyànjú láti rí dájú pé ẹ̀ ń support mọ̀lẹ́bí yín, ẹ̀ ń support ọmọ yín, ẹ̀ ń support ìyàwó, ẹ̀ ń support ọkọ. Gbogbo nǹkan tó jọ mọ́ ṣìnà pátápátá, ẹ jìnnà sí pátápátá kó má bàa fa problem fún yín nínú oṣù yìí. Ẹ rí dájú pé ẹ gbájúmọ́ lè rárá yín púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni advice tó bá wá látọ̀dọ̀ ìyá, látọ̀dọ̀ bàbá, látọ̀dọ̀ mọ̀lẹ́bí, ẹ rí dájú pé ẹ mú wọn lò, á ṣe yín láǹfààní púpọ̀ nínú oṣù yìí o. Ẹ̀yin oníràwọ̀ omi tútù Scorpio tẹ́ ń wò mí nílé lóko, ẹ bá ń ṣe fídíò yìí. Ẹ̀yin tàbí láàrin October 24 sí November 22, ẹ rí dájú pé ẹ isolate ara yín, kẹ́ wá máa dá wà ní gbogbo ìgbà, ìyẹn ò dára. Ẹ rí dájú pé báwọn èèyàn ṣe, ẹ báwọn èèyàn ṣe dáadáa, ẹ mix pẹ̀lú àwọn èèyàn. Ó ṣeé ṣe kẹ́ ẹ ráǹfààní lára ń pè ẹ báwọn èèyàn ṣe púpọ̀, ṣùgbọ́n o ìyẹn ò ní kẹ́ ṣàlàyé gbogbo secret yín fáwọn tẹ́ ń bá ṣe. Ẹ̀yin ẹ kàn máa bá wọn ṣe kẹ́ fi free ara yín, kẹ́ fi ní ìdùnnú. Tẹ́ bá ṣe ní ìdùnnú sí, tẹ́ ń rí àwọn èèyàn sí ní chance àti ríre gbámú dáadáa nu oṣù yìí ló máa wáyé púpọ̀ o. Ẹ pa secret yín mọ́ dáadáa nínú oṣù yìí. Tágbára bá wà fún yín, ẹ gbìyànjú láti bọ Ògún. Ògún máa ràn yín lọ́wọ́ púpọ̀ láti lànà, láti ṣẹ́gun fún yín nínú oṣù yìí o.
Àwọn tó bá wá níṣòro lẹ́gbẹ̀ẹ́ yín, àbí tó ṣe é pé bóyá Ọlọ́run dá wọn bákan, ẹ má fẹnikẹ́ni ṣe yẹ̀yẹ́ o. Ẹ má fi situation ẹnikẹ́ni, ẹ má fi rẹ́rìn-ín, kó má bàa dín pé bóyá àrùn nǹkan bí àfẹ́ṣẹlẹ̀ sọ́ta yín láìpẹ́ ọjọ́. Kẹ́ kíyèsára púpọ̀. Bẹ́ẹ̀ sì ni kẹ́ rí dájú pé ẹ ṣe dáadáa sólólùfẹ́ yín, kí ẹ sì máa jẹ́ kó lólùfẹ́ yín ṣe prayer fún yín dáadáa. Prayer wọn lè wà effective púpọ̀ nínú oṣù yìí fún yín o. Ẹ̀yin oníràwọ̀ inú àtùpà Sagittarius tàbí láàrin November 23 sí December 22 nínú oṣù yìí, ó dára púpọ̀ kẹ́ tètè máa jí ní kùtùkùtù òwúrọ̀ ṣiṣẹ́ o. Iṣẹ́ tẹ bá tètè jí ní kùtùkùtù òwúrọ̀ ṣe, ẹ máa rèrè ń jẹ́ kí ilẹ̀ tó ṣú. Ó dára kẹ́ tètè máa lọ síbi iṣẹ́ ní inú oṣù yìí. Bákan náà sì rèé, ìfaradà pẹ̀lú wà pẹ̀lẹ́, ìwà dáadáa á jẹ́ kí nǹkan yín máa ní ìdàgbàsókè nínú oṣù yìí o. Gbogbo nǹkan tó wá jọ máa ń wáwẹ̀ nù, spiritual cleansing, kẹ́ rí dájú pé ẹ gbìyànjú láti máa ṣe. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣe sílé, kẹ́ ṣe láti fi clean ilé, kẹ́ ṣe láti fi clean ṣọ́ọ̀bù yín, kẹ́ ṣe láti fi clean ara yín púpọ̀ púpọ̀. Gbogbo nǹkan tó bá jọ mọ́ à ń pín nǹkan lò pẹ̀lú èèyàn, ẹ jìnnà sí pátápátá. À ń pín tówẹ́ẹ̀lì lò, páṣọ lò, pín bàtà lò, pín gbogbo nǹkan lò, ẹ jìnnà sí nínú oṣù yìí, kò dára. Bẹ́ẹ̀ sì ni ẹ kíyèsára tẹ́ bá ń sọ̀rọ̀, kí ẹ sọ̀rọ̀ tó ṣe é pé ó máa dára létí. Ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́. Ẹ má jẹ́ kẹ́nu ó gbé yín, kó má jẹ́ pé ẹni tẹ́ bá sọ fún yẹn á kíkù ẹ̀ pamọ́, á fi hùwà tí ó tọ́ lọ́la. Ṣáájú kẹ́ tó lẹ fẹ́ báyàn rìnrìn àjò àbẹ́fẹ́ báyàn jáde nínú oṣù yìí, ẹ rí dájú pé ẹ ṣèwádìí fínífíní. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan tó jọ mọ́ à ń bà lórí eléyìí, à ń bà lórí obìnrin eléyìí, à ń gbọ́kùnrin eléyìí, à ń gbé tọ̀hún, gbogbo nǹkan yẹn jìnnà sínú oṣù yìí ó, kó má bàa bí problem fọ́ta yín nínú oṣù yìí. Kẹ́ kíyèsára. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ lérúkú Capricorn tàbí láàrin December 23 wọ January 19, òtítọ́ àtòdodo dọwọ́ yín púpọ̀ nínú oṣù yìí. Ṣíṣe dáadáa sáwọn èèyàn dọwọ́ yín púpọ̀. Ẹ wá rí dájú pé ìtọ́jú ara yín, ìtọ́jú ìlera ara yín, ẹ̀ ń múra dáadáa, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ púpọ̀ nínú oṣù yìí, á ràn yín lọ́wọ́. Gbogbo nǹkan tó jọmọ́ ká máa fàyè gba àwọn tíyàn bá pàdé lójú ọ̀nà, àbí àwọn kan kọ́kọ́ máa sọ̀rọ̀ fámílì èèyàn fún èèyàn láì dá, tàbí ká fàyè gba èèyàn kẹta láti dá sọ̀rọ̀ mọ̀lẹ́bí, láti dá sàárín ọkọ àti ìyàwó, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn jìnnà sí. Gbogbo nǹkan tó jọmọ́ third party, ẹ jìnnà sí inú oṣù yìí pátápátá. Bẹ́ẹ̀ sì ló dára kẹ́yìn náà borí yín. Bákan náà sì rèé, kò dára kí ẹ máa gbé orí rìn ní abẹ́ òrùn ju bó ṣe yẹ lọ. Ẹ lè wọ fìlà, kẹ́ fi nǹkan kọ́kọ́ borí yín ní àsìkò tóòrùn bá ń mú kankan. Ìbáṣepọ̀ yín àtàwọn mọ̀lẹ́bí yín àti olólùfẹ́ yín, ẹ wá bóyá fẹ́ dánmọ́rán, bóyá fẹ́ wọnú ara dáadáa. Ẹ jìnnà sí à ń jẹ ẹlẹ́dẹ̀ pátápátá nínú oṣù yìí. Pork meat kò dára ní oṣù yìí rárá. Tí ènìyàn kan bá wá ń béèrè pé lágbájá send fọ́tò ẹ sí mi láláì nídìí pàtàkì kan, ẹ má ṣe bẹ́ẹ̀ ní oṣù yìí, kò dára. Ẹ kíyèsára púpọ̀. Ẹ má wàá gbára léèyàn ju bó ṣe yẹ lọ. Ìrètí yín kó wà lọ́dọ̀ Ọlọ́run Ọba ní pé Ọlọ́run bá bá yín ṣe gbogbo ohun tẹ́ ń fẹ́ á tó yín lọ́wọ́. Gbogbo nǹkan tó wá dàbí ìgbà pé kò kàn yín, bí ìjà àbí fanfà àbí nǹkan kí nǹkan, ẹ má dá sí, ẹ tiẹ̀ má dá síjà rárá ní oṣù yìí, kò dára o. Èèyàn níràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius ta bí láàrin January 20 sí February 19, ẹ wá súnmọ́ bí kí ẹ wá nǹkan fìdílé, kẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ òun ló fọ́pọ̀ ènìyàn. Ṣáájú kẹ tó ní ẹ fẹ́ bẹ̀rẹ̀ ohunkóhun nínú oṣù yìí pátápátá, àbẹ́fẹ́ ṣí ṣọ́ọ̀bù ni, ẹ fẹ́ gbégbèsè tuntun kan ní, prayer ní kẹ́ fi ṣáájú o. Ẹ ṣe àdúrà, kẹ́ ṣèwúre dáadáa ṣáájú kẹ́ tó bẹ̀rẹ̀ ohunkóhun. Bẹ́ẹ̀ sì ni gbogbo nǹkan kí nǹkan tẹ bá fẹ́ ṣe, tẹ fẹ́ bẹ̀rẹ̀ ní nǹkan tuntun, ó dára kẹ́ ṣèwádìí, kó bá yín gbé fájọlẹ̀, kó bá yín ṣèwádìí, kó bá yín ṣàwárí ẹ̀ dáadáa, kó wò fínífíní ṣáájú kẹ́ tó ṣe é. Ẹ sì má ṣe fojú kéré èèyàn rárá rárá. Èyí tẹ́ ṣe nu oṣù yìí púpọ̀ jù ní pé kí ẹ wá bẹ̀rẹ̀ fẹ́ improve ara yín, bí nǹkan yín ṣe fẹ́ lọ síwájú, báyìí yín ṣe fẹ́ da sí ju tàtẹ̀yìnwá lọ. Ẹ má jẹ́ kára ya yín ju bó ṣe yẹ lọ. Ẹ má poke nose sí nǹkan tó dàbí ìgbà pé kó kàn yín, ohun tẹ́ wulẹ̀ ní interest nínú ẹ̀, kí lẹ tún wá lọ sí díẹ̀, ẹ jọ̀wọ́ rẹ̀ pátápátá. Kẹ́ sì jẹ́ kí gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún yín nínú oṣù yìí pátápátá, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn dáadáa, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn o. Ẹ wá jìnnà sí gbogbo nǹkan tó jọ mọ́ à ń jà, à ń kọra, à ń wà violent. Gbogbo nǹkan tó jọ mọ́ ìjà pátápátá, ẹ jìnnà sí pátápátá. À ń fẹ̀ fún, à ń báyàn pariwo, à ń báyàn fa wàhálà, a máa fàbànújẹ́ sínú ayé ọ̀tá yín ní kẹ́ kíyèsára, máa fa mood swing. Gbogbo nǹkan tá bí ìdùnnú tá Báyọ̀ báyìí, òun ní kẹ́ dìrọ̀ mọ́nú oṣù ìkóṣù ilé dára. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces tẹ́ ń wò mí nílé lóko lẹ́yìn odi, ẹ bá ń ṣí ẹ fídíò yìí kó jẹ́ òwúlò àti àǹfààní fọ́pọ̀ ènìyàn. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, ọwọ́ tẹ fi ń ṣí ẹ rẹ̀ ní fi gbọ́mọ sí ẹ̀ ní fi gba lẹ́tà bànújẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin oníràwọ̀ omi tí kì í ru Pisces tá bí láàrin February 20 sí March 20, ọ̀pọ̀ yín tẹ jẹ́ single, ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé olólùfẹ́ tí yín oṣù yìí. Ó dára kí ẹ mú ọ̀gẹ̀dẹ̀, kí ẹ mú ẹyẹ awó, òun náà la tún pèlè ẹyẹ tù, kí ẹ fi bọ orí yín, kí ẹ fi bẹlẹ́dà yín, á ràn yín lọ́wọ́ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ẹ rí dájú pé ẹ wà committed dáadáa nu relationship yín. Ẹ wá bí ba ṣe pè yín àti olólùfẹ́ yín ṣe fẹ́ dánmọ́rán. Ẹ má fàyè gba fàǹfà rárá láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni nínú oṣù yìí, ó ṣeé ṣe kẹ́ni tó jẹ́ olólùfẹ́ sí yín káwọn rí ọwọ́ yọ díẹ̀ nínú oṣù yìí ju ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí lọ.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kí èyí ṣe yín bákan, ẹ fàyè gba kí wọ́n ṣe prayer fún yín. Á ràn tọ̀dọ̀ yín náà lọ́wọ́ láti rọ́wọ́ yọ dáadáa nu oṣù yìí. Ẹ ṣe dáadáa sólólùfẹ́ yín, ẹ ṣèkẹ́ wọn, kẹ́ ṣètọ́jú wọn dáadáa. Bẹ́ẹ̀ sì ni kò dára kí ẹ fi gbogbo ìgbà máa jẹun níta nínú oṣù yìí o. Oúnjẹ tilé gangan ni kí ẹ mójútó ní jíjẹ, kó má bàa sí nǹkan tó jọ mọ́ ìjà tàbí ìfàǹfà nínú ilé tàbí nǹkan tó ṣe é pé ó máa ṣàkóbá fún ìlera ara tiyín náà. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ tó wà pátápátá nínú oṣù October tọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Mo lérò pọ́pọ́ yín ti ń retí irúfẹ́ fídíò báyìí látijọ́ mẹ́ta. Iṣẹ́ ló fà á, iṣẹ́ ló gbomi tá a fi ráyè ṣe èyí tá a máa ń kó papọ̀, tá a máa ń ṣe fúnra ọ̀kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wá bá wa ṣí eléyìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ èèyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.